Gbádùn club tẹ lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kàn bá bàbá mú nǹkan bọ̀ ni. Ẹ ń láti wà very careful. Tẹ bá ti ń wo wájú, ẹ máa wẹ̀yìn. Ìfura ní oògùn àgbà. Ní báyìí, a ò níṣẹ́ kankan. Ọmọ tí ó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kí ó ní àsìkò ìgbádùn. Àsìkò ìgbádùn wa la wà yìí. Ẹ máa ṣayé lọ bó ṣe wù, àmọ́ ẹ ṣe pẹ̀lú làákàyè. Iṣẹ́ ò ní pẹ́ wọlé o. Tíṣẹ́ bá ti wọlé, màá jẹ́ kẹ́ gbọ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o.
Ajé ọba àgbàlagbà, ajé ìjìjà, ṣé ìwà wò?
Operation tí ẹ lọ yìí, ẹ ò ní àkókò púpọ̀ ńbẹ̀. Wákàtí kan àti ààbọ̀ ní ẹni ńbẹ̀, kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Tó bá jù bẹ́ẹ̀ lọ, omi máa ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Èèwọ̀ dẹ̀ ni, omi ò gbọ́dọ̀ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Gbogbo wa ni a dẹ̀ mọ̀ òfin tó wà nínú ilé ajé ní fújà yìí. A ò gbọ́dọ̀ rú òfin náà rárá. Ẹ lọ rí, ẹ bọ̀ rí. Ìkọ́ kì í kọ́ ọmọ ejò lọ́nà.
Ẹ kú lé o.
Daddy.
Daddy sá.
Oh, Daddy.
How are you, my daddy? Hello, my daughter.
Ọmọ ìpè àgbà rẹ̀ pè mí pé tí ń bọ̀, mo lè tún pè yẹn pick call mi mọ́.
In fact, wàhálà tí mo ṣe ní báǹkì lé ní òkèèrè. Nígbà tí mo tún wá ń bọ̀ nǹkan, ó dọ̀pù ló ń kà.
Ó dọ̀ pé ló máa pa ẹ̀.
Aṣọ.
Bọ́jọ́ sókè! Bọ́jọ́ sókè! Ṣọmọ ojú yìí!
Mi tẹ̀lé yín, mi tẹ̀lé yín, mi ní yá.
Ó dá mi mọ̀!
Mi ní.
Ìwọ ọmọ ojú tèmi rí. Ó rí ojú tèmi rí. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́ fún nǹkan tó sọ yìí.
Arúfè. Ẹ bọ̀.
Let's move it.
Boys. Now stand up. Stand up! Move back! Larufe.
Dọ̀bálẹ̀ fún bàbá wí.
Dọ̀bálẹ̀! Àti wọ́n fọ́ orí dára dáa yìí. Larufe.
Ẹ
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, it's a long story.
Let's go. Tí o bá wo òkè, wàá fi lè fi ṣe rẹ̀. Mo lè wà pẹ̀lú ẹ.
Yeah, yeah, yeah. My daughter, my baby. Gbé kọ́ọ̀lù, gbé kọ́ọ̀lù. Oh my God, èmi ló ti gbé kọ́ọ̀lù.
Mo ní kẹ́ ẹ gbéyàn mówó ni.
Ṣebí owó ni mo ní kẹ́ ẹ gbà wá fún mi? Ta ló ní rádaràda tẹ́ ẹ mú wọlé yìí?
Lóòótọ́ la lọ làbọ̀ làbọ̀mọ jẹ́, a gbé owó tẹ̀ràn wa, àmọ́ Làrúzè ló jẹ́ kó yé mi pé wíwá bí ọmọ yọ̀rọ̀ wà ń díẹ̀ à ń gẹ́gẹ́ bí òfin ilé ajénifújà pé má jiyàn òun ló fa ó dá. Mo ṣe gbọ́ràn sí lẹ́nu, òun ló jẹ́ kó mọ̀ yìí débi báyìí lẹ́nu. Làrúzè òde ń wò mí, ò dẹ̀ sọ̀rọ̀.
Ajé bàbá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí Ajénifújà. Ṣé rí ọmọbìnrin tẹ̀ ń wò nílẹ̀? Èmi àti ẹ̀ ti jọ pàdé ní club.
Everything you do is alright. Alright. Yeah, never say. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, walking in the fun. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Yeah. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. Tell me, you're the one my heart keep yearning for.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari wo nne m, gwamu boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari wo nne m, gwamu boshari o.
Everything you do is alright, alright.
Mi ò ṣe nǹkan kan fún. Mo kàn ń bá ṣeré ni. Ìṣe ló gbá mi létí. Ìgbà tó gbá mi létí, mi ò bínú. Mo fi ṣe oṣù, mo fi para. Mo wò wípé lọ́jọ́ kan lọ́jọ́ kan, ojú àtúntún rà rí. Nígbà tí mo bá pàdé ní operation ta ló ṣe, ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti pick. Mo pè é jókòó. Mo ní pé ṣó ti rí ojú yìí? Ó dìnnà ẹ̀. Ó lóun kò rí mi rí. Mo gbé ṣépè. Mo gbé ìjà lájà bàbá ìjọkù bàbá ẹ̀ ṣépè. Mi ò dẹ̀ fẹ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀ pẹ̀lú bí ló ṣe ń bí mi tó. Gẹ́gẹ́ bí òfin tó wà nínú ilé Ajénifújà. Bàbá, mo ṣe wò wípé kí n lọ lé nítorí tí mo bá fi sílẹ̀ tí mi ò pa, tí mi ò ṣe nǹkan kan fún un, lè ṣàkóbá fún wa.
Ẹ ṣe dáadáa, àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ajá tó bá wọlé ẹ̀ bí ò bá fẹ̀jẹ̀ wò, á di ẹ ọ̀rẹ́ ẹ̀. Ó léwu fún wa púpọ̀ tí a bá fi sílẹ̀. Nítorí ìdí èyí, ọ̀gbẹ̀rì tó wọlé awo lọ̀rọ̀ ẹ̀, ó di dandan kó máa wo. A máa múlẹ̀ fún òun náà dẹ̀ máa di ara wa. Ẹ mú pamọ́ kí bàbá fi yọjú sí mi náà.
Ajénifújà. Bye.
Yóò dáa fún yín. Mo lérò pé gbogbo yín pátápátá ẹ̀yin lẹ ti bá wa pé gbádégbòdù Ẹ ti mọ ròyìn tẹ́bọ̀rá ń ṣe. Ìwọ nìkan ló kù. Ifá tá a ṣẹ́ fún ọ̀hún láṣẹ fún wọn náà. Ògún dábèdè olórí olè. Ògún dábèdè sáyé tí ọlọ́rẹ̀ kólé alára, alára fún lówó. Ògún dábèdè sáyé tí ọlọ́rẹ̀ kólé ajérò, ajérò fún lárọ̀ gidigba. Ògún dábèdè sáyé tí ọlọ́rẹ̀ kólé àwọn àgbàgà, ọ̀wọ́n náà gbọ́ àga ní tó bá jẹ́ bí nítorí mi. Ògún ní bẹ́ẹ̀ mọ lórí kege, ọgbọ́n ló ní ẹgbọ́n mi sáyé, ọgbà ló ní ẹgbọ̀rọ̀ mi yẹ̀wò. Adífáfá jigini sísọ bí náà àgbàgbà mẹ́ta, àwọn mẹ́ta parapọ̀, wọ́n jọ ń pẹ́ mọ́ ẹmọ́ olóko jẹ, wọ́n ń pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ Ògún, wọ́n ń pa Jíòdà ọmọ Garamaba, òjò kurukẹ́rẹ́ kurukẹ́rẹ́. Èyí tí ń bá ṣe lónìí ọ̀gbọ́dọ̀ ọ̀hún mi o, àdáṣe ní hun mọ́, ìbákan ọ̀gbọ́dọ̀ ọ̀hún mọ́. Ẹ wo ọyá ìwọ wá gbá kẹ́ ẹ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Omi eléyìí tó bá mú ọ̀dà ìbálẹ̀ fún tó bá ti dá ẹ̀ yóò balẹ̀ lọ. Ejegbe o, ejegbe yín bá jímúre wá, ọ̀yẹ̀kú méjì yẹ̀kú mi dànù, ìwú orí méjì láwọn àwọn àgbàlagbà, olúyinfá, àjàyínfá wọ̀lú. Ó rí jẹ́ pé bá máa bómi sẹ́wọ̀n inú àgbọn kan tó rí gbèsè, ó dé bòrìṣà. Gbé fún, ó yá mú, mú. Ọ̀ká tí ń bẹ lọ́nà o, ó yá sáré tẹ́kọ̀ wá kábíríkítí, àwọn tí ń bẹ lọ́nà, ó yá sáré tẹ́kọ̀ ẹ̀ parapọ̀, ikú ẹ̀kọ́ bala, ikú ẹ̀kọ́ mẹ́jọ, alẹ́ lé òní lé bọ́ mi rìn mọ́rìn, tọ́mọ ikú lónira.
Ṣé wọ́n náà mú? Ọyọ ẹ̀dá dàgbà ní lọ́wọ́. Ṣé dàgbà? Ajé ìgbà.
Ẹ ṣeun. Tó bá yá, yọ̀wọ́.
Àjẹwà.
Ajé wa, ẹ pọ̀ ọmọ tún. Ajé.
Ajé bàbá.
Ajé ní kújà. Bàbá. Ajé o. Ajé. Ah! Wọ́n ṣẹlẹ̀.
Ajé ní kújà.
Ajé. Irọ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ah, tó bẹ́ẹ̀ dè náà, ó ti yà mí. Ẹ lọ agbáwo. Níbo lẹ wà? Báyìí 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 sí ìgbọ́ kan ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ ajé báyìí yóò ní wa. Ajé ò gbọ́ kò lè fẹ́fẹ́. Ẹ ti wà lọ́nà. Aláwọ̀ ẹ̀yìn náà. Àti àkúnlá kóyá kóyá kíákíá. Ah!
Adéníjà! Adéníjà! Obìnrin o! Obìnrin lórúkọ tó ń pẹ̀lú. Sàgbàdì lórúkọ tó ń pàrùn. Dáńdá ilé lórúkọ tó ń pàrùn yàmi lẹ́yẹ. Ajẹ́nifújà o! Ìgbèrí òkun lọ àkótá tí wẹrẹ kó wá jẹ́ mi. Ìgbèrí ọ̀sán lọ àkótá tí wẹrẹ kó wá jẹ́ mi ní òtè mi. Ajẹ́nifújà! Ajẹ́nifújà! Aṣọ ọ̀bọ mọ́ yẹ mọ́, ọmọ yẹ ti rìn ìwọjà. Erin ti wọ́, akọni ti lọ. Ẹ̀yin lẹ́sìn ra yín ló tún sọ̀wọ́ o. Bẹ́ẹ̀ ni kí ẹ sọ ọkọ ọkùnrin. Ẹ̀sìn ra yín ló tún sọ̀wọ́ kẹ́ ẹ sọ ká kọ́. Bẹ́ẹ̀ ni ajé ni jíjà mi lè àdáre.
Màmá mi, ṣé bí mo ṣe máa balẹ̀ ayé mi máa lọ rèé ni? Ẹni tójú ẹ̀ bá máa fọ́, tó bá ń jẹun ìlera, màmí kò lè mọ̀. Tó bá pàkísà láṣọ fún màmí, báwo ló ṣe fẹ́ mọ̀? Ṣé kò kúkú wá sọ kí kú?
Àwọn oníkú ọkọ mi wáyé. Èmi gbogbo ẹyọ ẹ̀dá yòówù tó ṣe wọlé. Gbogbo ní ọ̀sán lọ́wọ́ ẹ̀. Ó bá bí gba ọmọ kò lè kú kọ́. Ọlọ́wọ́ àgbòde ọ̀sán lọ́wọ́ ọmọ tí wọ́n ti rán tẹ́bítẹ́bí. Ọlọ́wọ́ bá mi gbé ẹ̀ báyìí wọ́n náà wò. Gbé ẹ̀.
Màmí, ṣé kúkú yá kí kúkú kú jẹ lé lọ?
Bàbá mi gbé ẹ̀ dìde.
Brother Adéwálé, báwo ni ayé wọn bí sí?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Túbọ̀ rọpẹ́ rí dá lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Àmì dúpẹ́ túláàsì, àmì dúpẹ́ tipátipá.
Àmín Jésù.
Ọlọ́run á túbọ̀ fún yín lálàáfíà lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ fojú ìríran lágbára Ọlọ́run. Ibi tó tún yín di ẹsẹ̀ yín á débẹ̀.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́.
Àmín Jésù.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé.
Àkútọ́jú mà. Ọlọ́run á bá fún ọ lálàáfíà.
Àmín.
Wàhálà yóò ní já sásán. Ẹ jó ń jẹ ọwọ́ wọn lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Àmín, àmín. Ṣé tí náà dá o.
Àmì màá yà.
Brother Adéwálé, ẹ pẹ̀lẹ́ sà.
Ma, mọ́mí tó sì kọ́ nìyẹn.
Èmi náà ni. Ẹ rántí ẹ ṣe Olúwa ṣe.
Ẹ ṣe gan. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ wò bí ṣe báyìí, inú mi dùn. In fact, mọ́mì, ẹ kú tọ́jú.
Ẹ ṣeun ìyá.
Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe.
Àmín.
Brother Adéwálé, ẹ wò ó. Ṣé ẹ rántí Bátílómì nínú Bíbélì ní odò Bethsaida?
Bẹ́ẹ̀ ni mà.
Ó ráàánú gbà ó. Ó dẹ̀ dá mi lójú pé ẹ̀yin náà máa ráàánú gbà.
Àmín Jésù.
Ọlọ́run á wo gbogbo bẹ́ ṣe ń ṣe nínú ìjọ ẹ̀ látẹ̀yìnwá pé lè tó ṣẹlẹ̀, ó máa jẹ́ kẹ́ ráàánú gbà.
Àmín
Àmín.
Ẹ wò yẹn, fọkàn yín balẹ̀.
o. Ṣé o.
Àsìkò tẹ́wàá ilé nídìí àti súnmọ́ Ọlọ́run o. Ẹ máa máa gbàdúrà àti àwẹ̀. Mọ́mì, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ jẹun ọmọ lágbára Ọlọ́run. Nítorí náà ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ yín lórí.
Wúrà, ṣe dáadáa ni. Mọ̀mísí ńkọ́?
Everybody wà.
Iṣẹ́ náà ńkọ́?
Báwo wà lára yín báyìí? Ṣó ń kí o?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti ń fọ́ bẹ̀tà. Ọ̀pọ̀ ṣé kò sí tó pẹ́ tó fi wá wò wá?
Iṣẹ́ ni.
Ok, no problem. O ṣé, màmí, mo fẹ́ lọ sókè ṣe pé dókítà ní kí n máa try láti rest. Ṣé ẹ máa wá assist?
All right. Thank you, sir. I should go.
Jàre ìyá mi, ẹ kú kàlẹ̀.
Wúrà, bá mi kí mọ́mí ẹ o.
Okay, sir, wọ́n gbọ́. Ṣé kò ṣe rí wọn? Ọlọ́run sọ ní gbogbo ẹ̀kọ́ rẹ̀.
Ẹ̀rẹ́ kí ni ẹ fẹ́, kí ni jíjẹ bí?
Mummy, àwọn okay for now.
Ìlú wa òkè òjì ẹ wà ní jẹun, wà wá bí ẹ̀mí jẹ gbọ̀ngàn.
Mummy, mi kì í ṣàlejò tí bí máa pa mí màá wọ ní kitchen lọ.
Ẹbí ọ̀bá lè jẹ àlejò tó wà.
Mummy, tí bí bá ti ń pa wá màá wọ ní kitchen lọ.
Mummy, ṣé wàhálà yóò pọ̀ jù fún yín ṣá?
Ṣé lórí ọ̀rọ̀ Adéwálé? Kí ni mo fẹ́ ṣe? Kò kọjá àfaradà. Ẹgbẹ́ ọmọ tí mo bí. Ìyẹn ló lóyún ṣe kọ́ ni pé ẹ̀yà lè yá ni òbí ẹni ò lè kọ́ ni. Bí kò sí bí mo fẹ́ tì sí. Ṣé wàá filẹ̀ inú ara rí? Àwọn kankan ló kàn sọ sí mi nínú pé mo rò pé kí n wá ọmọ kékeré kan tó jẹ́ bí sẹ́ẹ̀tì àbí kó má fi nǹkan kí ló máa ràn mí lọ́wọ́. Ẹ̀yìn ìlọ́wọ́ náà lẹ́ o láti bá mi wá èèyàn
Ó bí ọmọ ọ̀dọ̀ màmá help yín.
ọ̀pọ̀lọpọ̀ tó máa sùn ẹ̀ kó lè máa sanwó.
Ọ̀rọ̀ ti yẹ mi bẹ́ẹ̀.
Kò lọ́wọ́ náà lẹ́ o láti bá mi wá èèyàn o.
No, ẹ má worry. Èmi náà fojú wá àwọn èèyàn tí wá rí anybody. Mummy, Ọlọ́run wá ní jẹ́ kí wàhálà yín gbà, Ọlọ́run ní jẹ́ kó já sásán. Ẹ jèrè ọmọ, ẹ ní ṣe wàhálà ìkú. Òbí ti jèrè inú yín náà máa jèrè ọmọ. Alright. Ẹ̀mí kan, kí lẹ́yìn máa jẹ́ kí n kúkú wọnú kitchen kí lẹ́yìn náà sóúnjẹ?
Báwa ṣe jẹun máa bá mi mo máa bá mi dúpẹ́ ìgbà kan kò lè jẹ́ rárá.
Okay, wọ́n kọ́.
Mẹ́sẹ̀gì
No, you understand. Mo still know.
Mo ń bọ̀ pé ọ̀rọ̀ tí ìwà sí mọ́mì mi jọ sọ mi lọ́wọ́.
Iṣẹ́ ọmọ. Sorry. Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ló lè ṣe.
Mi ṣáà
No, I need dry cleaner ni.
ṣé bí ti tọ́jú èèyàn, ó fẹ́ mú nǹkan kí n bá mú, ó fẹ́ ṣe nǹkan kí n bá ṣe, ó fẹ́ jáde kí n bá what's there, I can do it. Tó bá ti máa yọ owó lè ṣe.
Ṣòro owó yẹn kò kí ń ṣe problem. Wọ́n máa fún ẹ lówó náà. But èmi kàn wò pé báwo lè ṣe máa lọ fẹ́ ṣiṣẹ́ ọmọ?
I thought about it. I can do it. Mo lè ṣe, yes.
Ọmọ ọ̀dọ̀. Oh, okay, mo ti gbọ́. Tí bá délé màá pè wọ́n sí, màá sọ fún wọn pé mo ti rí ọ̀kan.
I love you, I love you. Ṣé ẹtún TV ni?
Olùfẹ́ràn lọ́wọ́ àti wípé àti wípé kò ṣe kọ̀ọ̀kan lọ́wọ́.
Ṣé máa ràn mí lọ́wọ́ ṣe bí ṣe mi ni? Mo wá níbẹ̀ yẹn mò ń tún kíchìn ṣe, lẹ́ni kí wá sí ìbá ìṣe tí wá ṣe tán.
Ẹ̀yin ẹ̀ náà ló jẹ́ kí ṣe wò pé àti wípé kò ṣe kọ̀ọ̀kan lọ́wọ́. Déwálé dẹ̀bi Ọ̀yọ́ náà wọ́n gba àkókò ṣọ́ọ̀ṣì tí ń tó. Bàbá ṣe díẹ̀ sí i, wọ́n wá pariwo ní òtíyá òtíyá òtíyá.
Mo ń dáná lọ́wọ́, mo fẹ́ inú kíchìn kí ilẹ̀ tí wá sí ń wá bọ̀ kí wọ́n á nu ilé rẹ̀ ṣe é kí n máa stress ara yín tí mo rẹ̀ yín.
Torí bẹ́ẹ̀ ni mo ṣe ní kí wọ́n lọ́wọ́.
Hello?
Hello.
Ẹ káàárọ̀ mọ́mí, wọ́n rẹ̀ lánàá sọ̀rọ̀.
Wíwá ẹ lábẹ́bí.
Báwo everything ma?
Adúpẹ́ ọkọ mi, adúpẹ́. Adúpẹ́.
Ẹ mú mi, wọ́n ní kí n bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé ṣọ́ọ̀ṣì ṣe dáadáa.
Wàláì. Tó bá tún tí nǹkan mi bá pẹ̀lú dáadáa, a máa tún sọ. Ó ṣe dáadáa o, ọmọ dáadáa ni o, ìwọ wá lẹ́nu o. Wọ́n ti sọ pé ọ̀tẹ́lẹ̀ ó dìgbà tó bá fọ̀rẹ́ rẹ̀ ọ̀hún kí tó mọ irú èèyàn tó jẹ́. Ṣùgbọ́n kọ́mọ dáadáa nìwọ náà, èmi mọ̀ pé o lè fọmọkọ́mọ rẹ̀.
Oyè bẹ́ẹ̀
Kò ṣe
oyè rẹ̀.
Ó wà àmúra ṣọ́ọ̀ṣì.
Mami!
Àmúra ṣọ́ọ̀ṣì.
Mami!
Ẹ ó dàbọ̀, ó dàbọ̀.
Mo ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mo máa lọ sí church. Ẹ wo time now. Ẹ jókòó ní pálọ̀. Ẹ mẹ́ẹ̀kọ́ rẹ̀ mẹ́ẹ̀kọ́.
Wúrà ọ̀la ló lè ṣe bí mo fẹ́ gbà kọ́ lásán.
Wúrà ọ̀la.
Ẹ wúrà ọ̀la ló lè.
Báwo ni, ṣe dáadáa ló wà?
Ó ń béèrè pa ọ̀rẹ́ ẹ̀ tó mú fún wa ló ṣe oṣù dáadáa. Ọmọ dáadáa ni.
Ó nípa Kẹ́mi àbí? Ẹ wá sọ fún pé ọmọ dáadáa ni Kẹ́mi.
Ọmọ dáadáa, mo ní ọmọ dáadáa ni. Kò ní wá lára ní kẹ̀kẹ́ sí débi.
You are right, ma. And then Kẹ́mi fúnra rẹ̀ ńkọ́?
Yeah.
Ẹ Kẹ́mi, báwo ni?
I'm fine.
Ṣàlàáfíà ni?
Yes, no.
How was your night?
I just.
Òkúṣẹ́, God bless you. Mami, mo fẹ́ lọ take back. So, kẹ́yìn náà kẹ́ lọ múra. Take care of yourself, eh?
Àbúrò.
Mẹkáníìkì èèyàn kan ṣoṣo lọ́lọ́run fi ṣe mẹkáníìkì rẹ̀ lágbègbè tó wà yìí. Kódà níbi ẹ̀yìn kọ̀ńténà yẹn, ibẹ̀ ní ṣọ́ọ̀bù rẹ̀ wà.
Kọ̀ńténà wo?
Kọ̀ńténà yẹn, kọ̀ńténà tó wà lọ́kàn yẹn.
Oh, tó wà lẹ́yìn bẹ́ẹ̀.
Níbi ẹ̀yìn kọ̀ńténà yẹn.
Kọ̀ńténà tó wà lọ́kàn yẹn. Kọ̀ńténà yàtọ̀.
Ẹgbẹ́nu ẹ̀rọ tó. Help! Help!
Kẹ́mi! Kẹ́mi!
Yeah. Sir.
Tí wo ló kó fún mi? Ṣé mo mọ̀ pé kọ́fì ni mo máa mu?
Yes, coffee. Mi mọ̀ pé sorry.
Báwo ni mo mọ̀ pé kọ́fì ni mo máa mu? Báwo ló máa sọ ṣiṣẹ́ sọ pé wọ̀n? Etí mo sọ fún mami rè, mo ní kọ́ má gbọ́ lọ́dọ̀. Mami! Mami!
Kí ló dé? Tó ń bọ̀ o. Kí ló ṣe?
Mami, look at this girl.
Kí ló ṣe?
Ẹ wo tí tó lọ pè fún mi, pò fún mi, ṣó fẹ́ pa mí ni?
Ó lè mú pàápàá, ó fẹ́ kó máa ní sùúrù. Gbogbo nǹkan díẹ̀díẹ̀ ni. Ọmọ yìí lè ó ṣẹ̀dí ni. A máa ju èbó ilé bọ́ gbogbo nǹkan yẹn tán. A dẹ̀ máa ṣàlàyé fún díẹ̀díẹ̀ ló máa fi mọ̀. Ìgbà tó ń kọ́ra, tó ń pariwo, tó ń pariwo báyìí, yóò máa fẹ́ bó ṣe ń pariwo yìí. Gbogbo ìgbà tó yẹ kó ṣe mo fi ojú olóore gúngiri lójú tèmi o. Àwa la tọ́jú ẹ̀ ẹ̀ kọ́ra mọ́ wa kọ́ra mọ́. Nígbà tí nǹkan ò tí ì ṣe ẹ́, o ò ṣe báyìí o. Ṣé bójú ẹjọ́ ṣé bójú ojú ló pọ̀.
Ọ̀rọ̀ yìí ti yé mi sìn. So ojú mi tó fọ́ ló tún jẹ́ kí ó máa affect làákàyè mi náà bí? Ṣé bí tẹ́ fẹ́ sọ nìyẹn? Kò ń ṣẹ̀bi èèyàn kankan nínú yín.
Ṣé gbọ́, kò ṣẹ̀bi èèyàn kankan nínú yín. So, màmí, ẹ̀yin náà tún fi ojú bú mi.
Mi ò fi bú ẹ. Kì í ṣe wá ní sùúrù. Wá ní sùúrù. Kó máa ṣe díẹ̀ díẹ̀. Nígbà tó ìwà ìbọ̀dù ṣe
Please don't beg me. Má bẹ̀ mí.
Ó ṣe báyìí ọkọ mi lọ. Ṣe díẹ̀ díẹ̀.
Please tell her not to prepare my food again. Ẹ sọ fún kó má sọ oúnjẹ mi mọ́.
Má ṣe yẹn.
Mami, ẹ fojú bú mi. Ẹ fojú bú mi. I need to leave here. Mami, I need to leave here.
Ó ṣe báyìí tẹ́lẹ̀. Ẹ kò tí ọ̀tún wà ló wà jẹ́ pé wà á báyìí. Ẹ tó ẹ rọra wò ó.
Ẹ fi mí sílẹ̀, máa mo máa rìn, mo máa rìn, mo máa rìn.
Rọra wò. Yéè! Ọmọ ìyá kó bá mi. Wàá kó bá mi.
Leave me alone now.
Èé, mo máa rọ́gbọ́ ní báyìí. Ó ṣe lórí báyìí.
Ẹ máa sanwó o.
Má wọlé.
Èló? Ah, 50 naira.
Má bá mi bá Adéwálé ṣe báyìí.
Èmi sọ wípé àti. Yes.
Yeah. Ẹ káàsán ma.
Múra ọ̀la.
Ẹ káàsán ma.
Ìyá mi.
Tí ẹ bọ̀ lé wọn sọ fún wa fún bọ̀.
Bí wọ́n ṣe nǹkan ládùúgbò ni. Mo fi pé kò dáká kọjá wájú ní ọba. Ká má kí ọba.
Ẹ kí lẹ́jọ́ kò dágbére fún ẹgbẹ́ òun ló lè lé ìgbà tó bá òun náà ló lè wọlé ẹ wá lára.
Grandma, ẹ mà ti ń fresh.
Ọlá Ọlọ́run ọlá ẹ̀ gbọ́dọ̀ fi mí lọ́kàn balẹ̀. Bí n bá ń fojoojúmọ́ ṣàdúrà fún ẹ kò gbọ́dọ̀. Nítorí wípé ọmọ tó fi mí lọ́kàn balẹ̀ tó rọ̀ mí lọ́rùn òun ló mú wá fún. Ọmọ náà ò dààmú mi rárá rárá. Wo látijọ́ tó ti dáṣẹ́ wọnú ilé ní ìdùnnú ti wọnú ilé wa.
Ìdùnnú náà wà ní kúrò ní ẹbí wa.
Àwọn ìyá mi kì í jẹ́ kì í ṣe kankan. Mo fẹ́ gbé bára ìdìbò ààrẹ fúyẹ́ tó jẹ́ pé.
Ọ̀nà lára fún yẹn ní ẹ̀.
Ilé owó mi ló gbé ẹ o, kì í gbómi lẹ́nu, kì í ṣe. Bí wọ́n fẹ́ gbé bábà yóò ti gbé, kò tí ẹ̀ ń jẹ́ ń jẹ́ nǹkan kan.
And ó ṣe kó tọ́jú màmá àti bàbá wálé fún mi o.
Akíndúpẹ́ ara ẹni bá mi dúpẹ́ lọ́wọ́ grandma gan-an ni o. Ó rí bí wọ́n ṣe ń dán ni, she's always been there for me.
Bọ̀ ẹ dúró náà, ọ̀rọ̀ yín méjì ò yé mi o. Ẹ jọ, ẹ̀yin méjèèjì ẹ̀kọ́ rán mi síra yín. Grandma rán mi sí ẹ̀, wọ́n náà rán mi sí. Okay, thank you, thank you, thank you.
Ọ̀rọ̀ wa o.
Ṣé kò lè mà?
Ó máa lè.
Ẹ ṣé ká wọlé ni àbí kí?
Láàárín èmi àti ẹ̀.
Ah, ẹ ti dá sí méjì o láàárín ẹ̀yin àti àbí so èmi ò sí ń bẹ̀ mọ́.
Wàrà tó tí ń jọ owó sí ni.
Ní ṣé mo jẹ lọ sí. Ẹ communicate mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Grandma, ṣé kò ẹ̀ ní ìtura àbí káwá lọ?
Jẹ́ ká wà bọ́ rẹ̀.
Okay, alright. Mi àti ẹ̀gbọ́n
Má dà mọ́ mi láàmú, jẹ́ kó jókòó káwà bọ́ bẹ̀rẹ̀.
Okay, yeah.
Olúwa kejì, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀. Yeah. Yes.
Kí ni mo ní ní ìlú kan fún ọ?
Ìwọ ló fi pé ò ní nǹkan kan. You have a lot of things. I mean the quality thing. Tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ẹgbẹ́ ẹ̀ kò ní. Oníwà. Ṣàṣà obìnrin ló níwà. Bí mi ò bá tiẹ̀ ní ojú títa, mo lójú tinú.
Mo mọ̀ wípé o tún lẹ́wà pẹ̀lú. Ṣàṣà obìnrin ló ní ẹwà. Èyí tó níwà kò lẹ́wà. Èyí tó lẹ́wà kò níwà. Ọlọ́run fún ẹ ní gbogbo ẹ̀. Ohun tó fi yàtọ̀ sí ọ̀pọ̀ obìnrin nìyí. Olúwakẹ́mi.
Sir.
Bó tilẹ̀ jẹ́ wípé mo ti máa ń kanra mọ́ ẹ tẹ́lẹ̀, ìgbà ìmọ̀ nìyẹn. Ṣùgbọ́n ìgbà tí mo wá mọ̀ tán, mo wá rí wípé o ní etí ọ̀pọ̀lọpọ̀.
Yeah, I really appreciate that. It's good, kò kí ń ṣe èmi náà because bóyá mi bó ṣe máa ń sọ láyé wọ́n ní pé kí òun máa jẹ́ kí challenges ẹ̀ kó máa weigh ẹ̀ down. Whatsoever you're going through in this life, kò yẹ kí òun máa gbé sójú or kí òun máa jẹ́ kí gbogbo èèyàn tó wà lára around ẹ̀ kó máa affect ẹ̀. You don't allow your emotion to affect people around you. So nítorí ẹ̀ mo really understand yín pé ẹ̀ kóra mọ́ mi, but due to pé ẹ ṣàlàyé fún mi pé you're not born this way. Mi ò bínú. Ẹ mọ̀, most people tó bá ní physical challenge, wọ́n máa ń ìmíì máa fẹ́ gbé sójú, ìmíì máa ń fẹ́ kí challenges ẹ̀ táwọn èèyàn wà lára ẹ̀ kó máa affect wọn, and it's not everybody. Having a physical challenge does not mean anything. So mo bínú sí yín, sir. I'm fine with you, sir. Thanks for everything, sir. I really appreciate it.
Olúwakẹ́mi, mi ò ní kó appreciate nǹkan tí mo sọ because I know I'm saying the truth and nǹkan tí mo kàn fẹ́ látọwọ́ ẹ̀ tí mo fẹ́ tọrọ, tó bá máa lè ṣe fún mi, tó bá ní wo wípé afọ́jú ni mí.
Sir, kò sí nǹkan tó lè béèrè lọ́wọ́ mi tí bá lágbára tí mo ní ṣe fún yín because you've been there for me. So, kí ló wá tó bá wá nídìí nǹkan lọ́wọ́ mi tí mo dẹ̀ ní tí mo ní lè ṣe fún yín? That shows I'm a grateful person. So, ẹ lè nídìí nǹkan lọ́wọ́ mi kí n má ṣe fún yín.
Olúwakẹ́mi.
Yes, sir.
Olúwakẹ́mi.
Yes, sir.
Olúwakẹ́mi.
Yes, sir.
I want to marry you. I want you to be my wife. I want us to be together forever.
Did you just say married? Okay, fine. Torí mo ti wá sọ́dọ̀ yín sìn. Ìjọ ẹ̀ lè fi òpè ní máa fi lọ́kùn lọ lọ mí. Kò kí ṣe jó yìí. Ìgbọ́ tó dé ló ní pé kọ́ wá mú o.
Olúwakẹ́mi. Olúwakẹ́mi. Don't walk away. Olúwakẹ́mi.
Náà ni.
Adéwálé.
Mami.
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan ni.
Ẹ torí pé sọ pé fẹ́ bá mi sọ̀rọ̀ náà ni mo ṣe ní ká kúkú sọ nísìnyí.
Ọ̀rọ̀ nípa Olúwakẹ́mi ni. Ó rí pọ́mọ yẹn, Ọmọ tí wọ́n bí léèrè ni, tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ rí, tó dẹ̀ dúró gbẹ̀kọ́ rí, ọmọ dáadáa. Látijọ́ tó ti dénú ilé yìí, ìjọ rẹ̀ ṣe rí, torí mi ò rí rí. Tí n bá ṣe hà, ó ti ṣe wò ó. Kí n tó gbégbá ó ti gbé, kí n tó wí ó ti kúnlẹ̀. Mo rí kọ́ ọmọ dáadáa ni.
Ẹ màmí, ṣé ẹ fẹ́ ká fowó kówó oṣù ẹ ni?
Nǹkan tí mo fẹ́ ká ṣe fún ọmọ yẹn, ó kọjá ká fowó kún owó oṣù ẹ̀. Kí lówó oṣù èèlò tá a bá fẹ́ fi kún ìyẹn kì í ṣe ìṣòro fún ẹ, kì í ṣe pírọ́blẹ́mù ẹ̀. Ṣé wíwọ́n èpo ni àbáyé owó rà? Ṣé o mọ̀ wípé bóbìnrin ṣe ń nádé orí, òun náà lọkùnrin ń ní? Bẹ́ẹ̀ ni àpọ́nlé ò sí fúnba tí ò lólórí. Ó ṣe tẹnu fẹ́ kó Kẹ́mi, kó náwó fífẹ́ sí, kó jẹ́ ká fi Kíkẹ́ ṣàyà.
Ah, màmí, mi ò rò pé ẹ máa lè work.
Kí ló dé?
Ṣé mo lóòótọ́ Kẹ́mi níwà, ó dẹ̀ lọ́rọ̀ tútù, but ẹ mọ̀ pé condition tèmi wà, mi ò rí Kẹ́mi sójú, mi ò mọ bí Kẹ́mi ṣe rí. Ó dẹ̀ lè má jẹ́ choice mi. Ṣé mọ̀ pé ó lè jẹ́ pé èèyàn tó lómi lára lèmi máa like, kí Kẹ́mi dẹ̀ má lọ jẹ́ irú èèyàn bẹ́ẹ̀. Ó dẹ̀ lè jẹ́ èèyàn tí kò sanra rárá ni mo máa like, kí Kẹ́mi lọ jẹ́ ẹni tó lọ lómi lára. Ṣé mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè work? Adẹ́mú fẹ́ kẹ́ mọ̀ wípé ọmọ ọ̀dọ̀ wa ni Kẹ́mi, mọ́mì.
Ọkọ mi, kí ló wà ní òsùn tí ò sí lẹ́yìn, tí ò sí ní àdín? Kí ni wà lára obìnrin tó wà tí ò sí lára Kẹ́mi? Tó bá jẹ́ pé oní sísanra ló ń fẹ́, Kẹ́mi wà déédéé. Tó bá jẹ́ moderate táwọn olóyìnbó ń pè ní medium, èyí já sí pé kò sanra, kò tínrín, wà bá Kẹ́mi ń bẹ̀. Pàápàá kí là ń wá lára obìnrin tó jù wá lọ? Ìwà ní boríbola. Ọlọ́run wá jogún gbogbo ẹ̀ fún Kẹ́mi. Ó wá wò wá ṣùṣù báyìí, ó ṣe wá lóore. Ó jẹ́ kí Kẹ́mi wọnú ilé ìwà wá darapọ̀ mọ́ wa láti bá wa ṣiṣẹ́. Ọlọ́run wò wá ṣùṣù ṣùṣù báyìí, ó fún wa lólórí tiwa. Ó wá máa wò fún àpẹẹrẹ, ìgbà míì wà tínú bá bí ẹ, tó bá rí nǹkan bínú, kì í ṣe pé bó ṣe ń bínú ò fi ṣèkà o. Kò sẹ́ni tó máa rí nǹkan tí máa rí bínú tínú ò ní bí. Àmọ́ tó bá faraya, tó pariwo, tó ṣe èmi yẹ gan tí mo bí ẹ, àyà mi máa ń kó òkè. Àmọ́ Kẹ́mi ò gbógi sókè ògbẹ́rì. Kàkà bẹ́ẹ̀ ṣe ni yóò tún máa gbọ̀n. Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú sá, ẹ kìíní kan ó lè bá ké. Tó bá wa bínú tiẹ̀, tó bínú wọlé lọ, ó sì ń bá a bá mi o, yóò kúnlẹ̀ ẹsẹ̀ méjì tó máa mi jọ, ẹ bá mi bẹ̀ bọ́dá Adéwálé kó torí Ọlọ́run, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, mi mọ́ kí ló ń fẹ́ jọ ẹlẹ́rìí, kí ló tún wà? Fọkànbalẹ̀ wọlé tọ̀ ẹ̀. Olóhùn wá ṣọ́ọ̀ṣì kan kiri. Ṣọ́ọ̀ṣì wo ló ń wá kiri tó wà? Wọ́n ní tó wà lọ sápò ṣòkòtò ń bẹ lápò ṣòkòtò ẹ̀. Ọkọ mi, Ọlọ́run ti ṣe ẹ́ lé ní ọjà.
Ó ṣe jẹ́ ká ṣáájé. Adéwálé, ó ti fẹ́yàwó, ó ti ní aya ń lè tí ó finú ṣoyún fún ẹ. Bẹ́ẹ̀ ni mo náwó sí ìfẹ́fẹ́, nítorí wípé ìjọ tó ti tẹ́rí wọnú ilé, ṣe ni mi ò rí àìdá kan pẹ̀lú ẹ̀ tí làárá ṣiṣẹ́ kankan.
Aláyọ̀ tó ń bá sọ̀rọ̀ fẹ́ ṣe burúkú ni.
Kò dẹ̀ ní ìjà fún ẹ.
Wọ́n fọ́rọ̀ lè lọ́gbẹ̀ẹ́ wà kí ló ń ṣe gan náà. Wọ́n fọ́rọ̀ lè lọ́gbẹ̀ẹ́ tó lè lé mi lọ́wọ́.
Wà sójà wèrè ni. Kí ló ń bá mi pò ó sìn?
Wèrè màá lérè kẹ́ ẹ̀.
Ṣé kájọmájọ pé owó ló ń fẹ́ sìn ni? Tó ń wẹ̀ àlàyé ò ní jẹ́ tọ̀sẹ̀ ọ̀gá yẹn ọdún. Ìwọ wà kú lẹ́nu kẹ́kọ̀ọ́ lọ jẹ wàláì ọ̀ní jẹ́ tó bọ́ ti wà kẹ́kọ̀ọ́ lọ jẹ wàláì ọ̀ní jẹ́ tó bọ́ ti wà yìí ọ̀ní ìpa ọ̀dànù lẹ́kọ̀ọ́ ìwọ. Èwo ní tẹ́yìn ẹ̀gbọ́n kóyìn tó máa jọ yìí kí ló ṣe ń gan.
Orí ẹ̀ yìí. No, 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 no. Kí ló fàjà?
Ìwọ tí wàá ṣe Sam lọ́la.
Bàbá ẹ fi yẹn lẹ̀ jàre.
Ó yá, ó yá ilé.
Àwọn tí wọ́n lọ.
Ẹjọ́ sára sóyà bọ̀.
Orí yìí.
Ẹ̀gbọ́n àwọn náà. Ọlá
Ok, ẹ sì ń dúró àbí? Ẹ sì ń dúró àbí?
Kí lẹ fẹ́ ṣe?
Ẹ sì ń dúró àbí?
Kí lẹ fẹ́ ṣe?
Ṣe fún àgọ́sẹ̀
Kí lẹ fẹ́ ṣe? Ọlọ́gbọ̀n ọjọ́ ẹ kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Ọlọ́kọ̀tẹ̀ mú dání ni o, Ọlọ́run, ọlọ́kọ̀tẹ̀ mú dání ni o.
Táyé, Táyé, ó mú ìgbà tí mo ti jókòó síbi. Mo fẹ́ di lọ́ọ̀yà, mo fẹ́ di dókítọ̀, mo fẹ́ di adájọ́. Wàá kàwé ẹ̀ gidi ni o.
Ẹ̀yin daddy, ṣe rí tó bá jẹ́ pé ti ibi ìjà tẹ́ mú mi kúrò yẹn, kódà ó dùn mí tó rẹ̀ jẹ́ kí n yà dídì ẹ̀ ni. Ṣe rí irun táwọn tèmi fẹ́ ní Instagram yẹn, tó bá jù sí báyìí, wọ́n máa follow ẹ̀ pa ni. Náà ni mo ṣe ń ṣe yẹn. Bọ̀ ní tìwé mi tẹ́ ní kí n máa kà, mò ń kàwé. Fóònù tí mò ń tẹ̀ yìí, ìwé ni mò ń kà lórí ẹ̀. Ọ̀dà fóònù tì í dà. Ṣe rí rèé bó ṣe wà yìí? Fóònù lásán ká pè ká send message lásán ni. Bọ̀ eléyìí ó dàbí ifá. Gbogbo ohun tẹ bá fẹ́ pátápátá láyé yìí, ẹ̀yẹn kan tẹ́ sí. Ok. What is government? Mo ṣáà. Government is Oh, service.
Ọ̀dà. Bó bá jẹ́ bẹ́ẹ̀ àwọn fojú sí iye o.
Sí sir.
Mo ń jáde lọ́nà.
Okay sir. Ẹ má gbàgbé kíní yẹn. Ẹ má gbàgbé o.
Ẹ̀ẹ́ sọ̀tòótọ́ kí n ṣe ọkọ mi next week sọ̀tòótọ́ ẹlẹ́dàá mi mo máa dúpẹ́. Màá jíṣẹ́ fún bàbá yìí. Ó ṣe, ó ṣe. Máa jíṣẹ́, máa jíṣẹ́. Ẹlẹ́dàá mi mo máa dúpẹ́. Ó máa ṣe o.
Iṣẹ́ ò lẹ tún ń jẹ́, ṣé kìí ṣe pé àwọn kan tó ti ń pè é lẹ́yìn?
Ọ̀họ́ abẹ̀rẹ̀ o. A kú oríire.
Orí rẹ̀ wo tún nìyẹn.
Kẹ́mi mọ́kànbọ̀ next week.
Honestly, I'm so happy.
Ah,
Kẹ́mi mọ́kọ̀bọ̀.
ó mọ́kànbọ̀.
Ǹjẹ́ ògọ̀gọ̀ ló ló ń bọ̀?
Èmi ò wá béèrè jọ, but next week ló pè.
Next week ló pè. Next week ló pè àbí? Ọmọ mi ni Kẹ́mi mímọ́ bí nǹkan mi. I will call her, máa béèrè lọ́wọ́ ẹ̀. Ó ti máa ń sọ̀rọ̀ Bọ́dé wálé yẹn tipẹ́tipẹ́ pé èèyàn dáadáa ni. Mo fẹ́ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ó tiẹ̀ try, ó try, ó try.
So my dear, mo fẹ́ dé party tí mo sọ fún ẹ yẹn. Ó ti yẹ.
Ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́.
Love you.
Ah, ẹlẹ.
Ẹ sà.
Kí ló dé? O lọ skul ni?
Ẹ nísìnyí home lesson ni à ń ṣe, online program. Kódà náà ló ṣe wá, ọmọ kíláàsì mi, àjọ ń kàwé ni. Bẹ́ẹ̀ ni, àjọ ń kàwé lórí fóònù ni.
Ilẹ̀ ń tiẹ̀.
Ẹ káàsán, sir.
How are you?
Fine, sir.
Owó skul yẹn náà ni náà ló kódà torí ẹ̀ ló ṣe wá.
Kò ì wá tí ì pé lọ́wọ́ mi.
Pèpè bí èlò ló wà lẹ̀?
5,000 ni.
5,000. Títí wọ́n ní 5,000 ló bá wù.
Kò bá náà kọ́kọ́ wà.
Ó máa gbà bẹ́ẹ̀, ó máa sàn yẹn tó bá tó yà tán gbà mí torí èèyàn ní lọ school ọmọ pé online ló máa.
Olúwa Kí ni o rò pé a máa bá lọ́dọ̀ daddy àti mummy?
My dad and my mom. Ṣó ti rí daddy mi? Daddy mi ò ní problem. But mo believe pé dáadáa ni. Believe me.
Òní ni.
Yes.
But tó bá sọ pé ká lọ mú date nǹkan?
Date wo ni wọ́n máa mú wọn?
Èmi máa fẹ́ prefer date tó máa bọ́ sí month birthday ẹ̀.
But month birthday mi? Do you even know my birthday month?
Yeah. That is the truth. I don't know. But I'm sorry. Tell me.
July.
July.
July 8th.
That means July náà la máa mú nìyẹn tó bá ní ká mú date.
Are you for real?
Yeah.
That's why I love you.
I love you, baby.
Why do you want July 8th?
Because month ẹni and then a máa lè celebrate ẹ̀ pọ̀ mọ́ birthday ẹ̀.
Mommy,
Àwọn orí ìtẹ̀tọ́jú ẹ̀ náà ni.
Mommy, this is Adewale tí máa ń bá yín sùn.
Ẹ lẹ́ o.
Is that your mom?
Yes.
Ẹ rọra ma.
Ẹ pẹ̀lẹ́ fún ìtọ́jú.
Yes, ma.
Ẹ rọra o.
Oh, your mom.
Yes.
Àǹtí mi, ṣé kí n má parọ́ tán yìí?
Yes. Yes.
Ẹ máa mójú lọ sọ́jà o.
Thank you, darling.
Ọkàn yín wá fine báyìí.
Oh, really?
Kódà ẹ tún jọra yín gan.
Oh.
Mo tiẹ̀ trust yín náà.
That's my boy. Báwo ni school?
Dúpẹ́ fọlọ́.
Sure, okay.
Bẹ́ẹ̀ni.
Ojú ẹ̀ ló ń dán, ó tiẹ̀ miss mi.
Ah, mo miss yín gidigidi gan.
Jọ, ọ̀rọ̀ wo ló lélẹ̀ síbí ìsìn tó ní kó mú tiẹ̀ kó sọ? Ṣó wàá wọlé lọ pé bàbá ẹ̀ báwọn àlejò ẹ ti dé? Tó bá lè wọlé, má jáde, kó jókòó sọ̀hún.
Ah ah, ẹ kú ìjókòó. Is that your dad? Oh, ẹ rọra sir. Ẹ rọra sir.
Ẹ má fọwọ́ látẹ̀lẹ̀.
Ẹ rọra sir.
Daddy.
How are you, Kẹ́mi?
Friend, Daddy, Daddy Adewale called me to me sọ fún mi lórí phone.
So Adéwálé ni.
Èmi nìyẹn sir.
Very, very beautiful. I'm happy to see you.
Thank you, Daddy.
Inú mi dùn gan o. Àfi bí ẹni pé Ọlọ́run ṣẹ̀dá ẹ̀ lọ́tọ̀. Báwo wá everything? Adéwálé, ṣé ó dẹ̀ dá ẹ lójú pé o fẹ́ fẹ́ ọmọ mi?
Sir. Ah, Daddy, mo love Kẹ́mi gan. She's everything to me.
That's nice. Ẹ wo, ìmọ̀ràn tí kò máa gbà ẹ́ ni wípé ẹ jẹ́ ká tètè mú ọjọ́ ìgbéyàwó báyìí, kẹ́ lè ṣègbéyàwó, kẹ́ lè jọ máa gbé pọ̀ bí tọkọ tìyàwó. Ẹni tó bá wá sọ wípé ẹ̀mí fẹ́ ra yín, èṣù bí èèyàn, èèyàn bí èṣù, Ọlọ́run ò ní jẹ́ kó ráyè láàárín.
Àmín.
Àbí bẹ́ẹ̀ ni pé orúkọ náà lẹ ti wá ni.
Ẹ jẹ́ rí.
Kí ló ṣẹlẹ̀?
Kẹ́mi, ó fẹ́ rí ẹ.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? I'm coming, Adéwálé.
Okay. Okay. Okay.
Ẹ ojoojúmọ́ òun nìkan ni òkè ń wá síbi iṣẹ́. Mi ń bọ̀, mi kí ló dé gan-an? Ah, tí ò bá ti wá lónìí, kó mọ̀ wá mọ́ o, kó mọ̀ wá mọ́ ni mo.
Ìbejì.
Wíwí lójú orogún. Èyí wà lójú dáàdì àti mọ́mí ẹ̀.
Ọjà Yorùbá rò jókòó jókòó jókòó.
Á ilé ibi jókòó lẹ̀. Èdè lè níjẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Kò yẹ yín sí tọ́ba náà ní kọlu ìwọ ìkọlù títí ọ̀gẹ́ sàmì. Ìgbà títí ń bọ̀ ẹ́. Ìgbà títí ń bọ̀ mo ti jà ọ́ gbèsè kéékèèké kan pé èní ni Jímọ̀ tẹ ní kí n wá o. Bàbá mi jò kì í bá ti kì í yẹ tọ́ba ní sọ báyìí o. Kí ni yẹn?
Ẹ òní kọ́ mo sọ, Jímọ̀ tó ń bọ̀ mo pè fún ẹ.
Ké?
Jímọ̀ tó ń bọ̀ ni mo pè.
Kò dá kéèyàn ní kò ní da fágbàlagbà àbí kéèyàn ní àgbàlagbà ń ṣe èrè ẹ̀yìn àti ta ni Jímọ̀ tó ń bọ̀. Kéèké mi wá ṣé ń wá ẹnì mi ní ẹ̀kú omi ẹ̀ náà.
Ọmọ ẹ náà ni mo fi sanwó skul fún un. Tó fi lọ gba wàyẹ́kì àbí kílẹ̀ ń pè. Òní náà ló lẹ́sẹ̀ lọ́mọ ẹ̀sẹ̀ sanwó tán fún ni.
Ọmọ yín o.
Ìbejì náà ni.
Ẹ máa là á nì ẹ ní àwọn ọmọ yín mo ìbíbejì mo ṣe ń tọrọ ẹ nì ẹ ń sanwó wáyé.
Mo sanwó wàyẹ́kì.
Ṣé ó dàgbọ́n tó máa gbá arúgbó ni wọ́n gbá yín ni o.
Ẹ
Ṣé ìbejì yín tó yẹ pé skul kan náà lòun àtọmọ tèmi jọ ń lọ tó jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ ogun ẹ̀dẹ̀ nà tó kì í gbowó skul mọ́dẹ́gbò owó wáyẹ́kì lẹ́yìn lẹ́yìn sanwó wáyẹ́kì ẹ̀ ló lè gbà yín. Ẹ̀yin ló lè mo kí ló ṣe yín kí lè tẹ lanu bí àgbọn ẹ̀yin ló lè gbà kó lè gbé mi ẹ wá mi ò fẹ́ wèrè o.
bó mo lanu mi ò lè pàdé.
Ṣé kí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé Ọlọ́run níjọ́ kọlù ní bọ́ ṣe kọlu City Hall.
Mo lámì.
Ní tó máa ṣẹlẹ̀ ní pé tí bá wá ní ìjọ mẹ́jọ yẹn gangan ìjọ mẹ́jọ yẹn gangan tẹ́ ẹ̀rọ omi kó jáde. Padà kọlu ìbọn ìkọlù Shoprite tí bá wá níjọ́ mẹ́jọ tẹ́ ìbá mi kò ní da fún yẹn ní kúre.
Wá ga o, sọmọ mọ́.
Honey, honey, Olúwakẹ́mi, Olúwakẹ́mi, what is the problem? Olúwakẹ́mi,
I can hear you.
Olúwakẹ́mi,
Yes.
kí ni mo ṣe fún ẹ? For the past 2 or 3 days now, àtìgbà tá a ti dé látọ̀dọ̀ àwọn parent ẹ̀, ló ti sùn yàrá pẹ̀lú mi mọ́, ló ti move síbí báyìí. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Ó sọ fún mi pé kò sí nǹkan kan. There is something wrong. Ṣé mo ṣẹ̀ ni àbí mọ́mì mi ló ṣẹ̀?
Thank God you said láti ìgbà tá a ti lọ́dọ̀ àwọn parents mi ni mo ti sùn pẹ̀lú ẹ̀ mọ́. Ṣé ìwọ mo ṣe ń react sí mi? Ṣé ìwọ mọ àwọn attitude tó ń fún mi? So now you're telling me àgbà lọ́dọ̀ mọ́mí mi.
Oh, Olúwakẹ́mi,
Yes.
if you can see this, èmi kọ́ lèmi ṣẹ̀ ẹ́, ìwọ ló ṣẹ̀ mí. Èmi ló yẹ kí n bí.
Bínú fún kí nìyẹn?
Thank you. Ṣé o mọ̀ pé lọ́jọ́ ta lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀,
Uh-huh.
mọ́mì ẹ ní pé kò yọjú sáwọn nínú ilé àti ìwọ àti dáadé.
Yes. Yes.
Gbogbo nǹkan tó sọ pátápátá ni mo gbọ́. Such a wonderful family.
Ṣé ó yẹ kéèyàn máa gba irú àdúrà yẹn? Nírun mi, nírun yín, níbo lè ti rákójú mẹ́? Ṣé ìfọ́jú ni ìgbà tí mo fẹ́ yín?
I'm less concerned with that. Ọkọ ọmọ mi yẹn tó lè máa fọ ọmọ mi nìyẹn.
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Kí ni?
Tó wù mí nìyẹn. I love Adéwálé.
You love who? You love who? Blind man.
He's not blind.
She will marry him.
Kò lè fẹ́.
I'm the leader of this house.
Kì í ṣe lójú ẹ̀mí mi. Kì í ṣe lójú ẹ̀mí mi.
Mommy, only one physically blind. Kò wá spiritual blind now.
Àti spiritual, àti spiritual, you can marry him.
Ìwọ ọmọbìnrin yìí, ó máa ní kíkọ́ ojú mi o.
Ní kí ni?
Adéwálé, let's go.
Baby, why? Where is mommy and daddy?
They're fine and they will be fine. Let's go. Let's go.
Ṣé àní kí wọ́n pa tí ń lọ ni?
Baby, let's go. Let's go. No. Come. Let's go.
Adéwálé, Adéwálé, ah.
Bí mọ́mì ẹ ṣe sọ pé afọ́jú ni mí, Mi ò ríran. Wọ́n tún sọ pé kò sí aláàbọ̀ ara nínú.
I'm deeply sorry. Mo mọ̀ pé o gbọ́ gbogbo nǹkan tó ṣe. I know. Like, you know I love you. My mother cannot choose for me. Mo èmi ò lè sọ èèyàn tí mo máa fẹ́ fún mi. I'm going to be with you forever, and that's promise.
Olúwakẹ́mi,
Yes, dear.
mi ò blame mọ́mi ẹ̀.
Eh?
Dẹ̀ wá máa wo, a ò bí mi láfọ́jú o. Ah! I woke up one day and I thought that day was going to be a beautiful day for me. Mo kúkú gbàdúrà, ohun tí mo fẹ́ jẹ ni mo wá lọ. Kọ́lọ́run má jẹ́ kí n pàdé ohun tó máa jẹ mí. Ṣé mo wá fẹ́ sọ pé Ọlọ́run ò gbàdúrà ni? Ọlọ́run gbàdúrà. Ọjọ́ 21 oṣù karùn-ún 2016. I thought it's going to be a good day for me. Mo lọ sápàpá láti lọ clear goods mi torí client mi fún mi lówó lọ́jọ́ yìí. Ìdùnnú ńlá ló jẹ́ fún mi wípé ọjà tí wọ́n béèrè lọ́wọ́ mi tán fẹ́ rà, n ò rárú ẹ̀ rí. Ìdùnnú yìí ni mò ń bá lọ sí Àpápá láti lọ gba ẹrù mi. Mo ti ṣàgbákò àwọn adigunjalè. Bóyá wọ́n ń jalè lọ́wọ́ ni o. Bóyá wọ́n dẹ̀ ń lọ tí wọ́n rò pé mò ń tail àwọn ni. They came down from their car. They shot my car. Kò tiẹ̀ bá mi dúpẹ́ pé kì í ṣe bullet ló bá mi. Windscreen tó fọ́, òun ló wọnú ojú mi.
Ade, did you just say 21st of May 2016?